A kí wa kú ojúmọ́ sí ọjọ́ kejì nínú oṣù keje. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ayọ̀ náà la fi parí oṣù yìí o. Bẹ́ẹ̀ la sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa tí wọ́n ṣe adarí wa ní Dáúsìsì Ọ̀ṣun, ẹni ọ̀wọ̀ jùlọ, Olúṣọ́ Olúgbénga Babátúnjí. Bẹ́ẹ̀ la gbàdúrà wípé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò túbọ̀ máa pọ̀ sí i fún yín ní orúkọ Jésù. Orí ọ̀rọ̀ wa tòní ní ìgbé ayé kò dá lórí ọrọ̀. Ibi kíkà wa sì ni ìwé Oníwàásù orí ìkíní láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 18. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọjọ́ tòní, torí pé o tún kà wá yẹ bí a ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù keje. Gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ mímọ́ rẹ, wá mí sí wa.
Àmín.
Wá tún agbára wa ṣe.
Àmín.
Lóṣù yìí, ràn wá lọ́wọ́ láti bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé Oníwàásù orí kìíní, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12. Èmi Oníwàásù jọba lórí Ísírẹ́lì ní Jerúsálẹ́mù. Mo sì fi àyà mi sí i àti ṣe àfẹ́rí ohun láti wádìí ọgbọ́n ní ti ohun gbogbo tí à ń ṣe lábẹ́ oòrùn. Làálàá kíkan kíkún yìí ni Ọlọ́run fi fún àwọn ọmọ ènìyàn láti ṣe làálàá nínú rẹ̀. Mo ti rí iṣẹ́ gbogbo tí à ń ṣe lábẹ́ oòrùn, sì kíyèsí, asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo. Èyí tí mo wò, a kò lè mú un tọ́, àti iye àbùkù, a kò lè kà á. Mo sì bá àyà ara mi sọ̀rọ̀ wípé, kíyèsí, mo ní ọgbọ́n ńlá, mo sì fi kún un ju gbogbo wọn lọ tí ó ti ṣáájú mi ní Jerúsálẹ́mù. Àyà mi sì rí ohun púpọ̀ ńlá ní ti ọgbọ́n àti ti ìmọ̀. Nígbà tí mo fi àyà mi sí i àti mọ ọgbọ́n, àti láti mọ ìsínwín àti ìwèrè. Nígbà náà ni mo mọ̀ pé èyí pẹ̀lú jẹ́ ìmúlẹ̀mófo, nítorí pé nínú ọgbọ́n púpọ̀ ni ìbànújẹ́ púpọ̀ wà. Ẹni tí ó sì ń sọ ìmọ̀ di púpọ̀, ó ń sọ ìkáàánú di púpọ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ó hàn kedere nínú ibi kíkà wa tòní pé Sólómọ́nì ọba jẹ́ ọlọ́rọ̀ àti ọlọ́gbọ́n tayọ ju àwọn ojúgbà rẹ̀ ní àkókò tirẹ̀. Ó ka ohun gbogbo tí à ń ṣe lábẹ́ ọ̀run sí làálàá tó pọ̀ jù. Ó sì ṣàkíyèsí pé òun ní ohun ìní púpọ̀, òun sì ní ìrírí ọgbọ́n àti ìmọ̀ púpọ̀, ṣùgbọ́n ó wí pé gbogbo làálàá ènìyàn lábẹ́ oòrùn jẹ́ òmúlẹ̀mófo. Ẹni tí a kà kún ọlọ́rọ̀, tá a kà kún ọlọ́gbọ́n, tá a kà kún ẹni tó ní ipò, tó ní agbára, tó ní ohun gbogbo ní ìkáwọ́, òun náà ló tún wá sọ fún wa wípé òmúlẹ̀mófo ni. Kí wá ní ìdí tó fi wáyé mọ́yà tó bẹ́ẹ̀? Ohun tó jẹ́ òmúlẹ̀mófo. Kí ni ìdí tó fi rò pé ìwọ ló gbọ́n jù, láti rò pé o gbọ́n ju àwọn ẹlòmíràn? Sólómọ́nì tó gbọ́n jù ọ lọ, ó sọ wípé òmúlẹ̀mófo ni. Nítorí náà, pé àkíyèsí ara rẹ sí láti láròjinlẹ̀ lónìí kó má bàa kábàámọ̀ lópin ìrìn àjò rẹ. Ní ọ̀rọ̀ mìíràn, asán ni gbogbo làálàá àti àwọn ìlàkàkà jẹ́. Wọn kì í tilẹ̀ ṣe ohun tí ó yẹ kí ènìyàn ó wà láàyè fún. Arákùnrin kan sọ wípé òun wáyé wá náwó ni, òun ò wáyé wá ṣiṣẹ́. Ṣùgbọ́n àtẹni tó wáyé wá náwó, àtẹni tó wáyé wá ṣiṣẹ́, àtiṣẹ́ àtowó, ó fi gbogbo rẹ̀ náà lọ́jọ́, ó fi ilẹ̀ lọ́jọ́ kan o. Ilé ayé la bá abẹ náà la fi ilẹ̀ sí. Ẹ̀mí inú rẹ tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá yóò sì padà. Nígbà tó bá wá padà lọ, kí ni ìyìn tí ó lọ jẹ́ fún ẹlẹ́dàá rẹ̀? Ìdí tó fi yẹ kó mọ̀ dájú wípé ìgbé ayé kò dá lórí ọrọ̀ nìyí. Ọ̀pọ̀ nílé 15, ó nílé 30, nígbà tí kì í ṣe ẹyẹ mélòó ló lè sùn lẹ́ẹ̀kan ṣoṣo ná. Nínú ilé kan ṣoṣo, ó lè sùn ju yàrá kan. Bó bá ti ń sùn káàkiri inú yàrá, nǹkan mìíràn ni ó yí sí. Torí náà, ìwà àìlọ́gbọ́n ni kẹ́nìyàn kan ṣoṣo kó ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọrọ̀ láì fi mọ ẹnì kejì. Ìgbé ayé kò dá lórí ọrọ̀, ó dá lórí ìfẹ́, ó dá lórí ìfẹ́ arákùnrin, ìfẹ́ arábìnrin, ó bá dá lórí ìbárẹ́. Ìwà ọgbọ́n sì ní ìdí nìyí tí gbogbo èèyàn ti fẹ́ràn Sólómọ́nì. Bó ti ń ṣe fárá ló ń ṣe fàlejò, wọn ò dédé fẹ́ràn rẹ̀ nítorí pé gbogbo àwọn tó wá sọ́dọ̀ rẹ̀ wọ́n ń fi ayọ̀ padà lọ ilé. Bó dẹ̀ ṣe ń ṣe é tó, bẹ́ẹ̀ náà ló ń ní í sí. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí Sólómọ́nì ní, òun kọ́ ló rà á, wọ́n fi ta lọ́rẹ ni.
Nítorí pé ó tún gbọ́n lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n fi tá lọ́rẹ, ó sì tún ṣàkíyèsí pé òmúlẹ̀ mọ́fò náà ni gbogbo rẹ̀ já sí. Torí náà, láròjinlẹ̀ arákùnrin, kó sì mọ̀ wípé ìgbé ayé ènìyàn kò dá lórí iye ọrọ̀ tó ní.
Olùgbọ́ ọ̀rọ̀ wa ní òwúrọ̀ yìí, ó ṣe pàtàkì fún wa láti ronú jinlẹ̀. Ipò wo la wà nínú òṣèlú lónìí? Ipò tó wà lónìí ò ní síbẹ̀ lọ́la. Ó dára láti lo ipò rẹ dáradára fún àǹfààní àwọn tí ó yàn ọ́ sípò. Ọ̀gá ilé iṣẹ́ tí gbogbo owó tó yẹ kó jẹ́ àǹfààní fún àwọn ẹlòmíì, ìwọ nìkan ló dá sápò torí ìdílé rẹ. Òmúlẹ̀mófo ní gbogbo rẹ̀. Ọ̀rọ̀ yẹ inú ayé ìlàba, ilé ayé ìlà ó fi sílẹ̀ sí. Ó ṣe pàtàkì fún àwọn Kìrìsìtẹ́nì láti kíyèsí ẹni tí wọ́n ń gbé ìgbé ayé wọn fún nínú ayé ìgbà kúkúrú yìí. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, kí ni àtàlẹ́ni náà tó ń gbé ìgbé ayé rẹ fún? Ṣé Ọlọ́run ni àbí Ọlọ́run ọrọ̀ ti ayé yìí? Àwọn ọmọ Ọlọ́run kan lépa wúrà àti fàdákà lójoojúmọ́, wọn kò sì kọbi ara sí ìgbàlà wọn àti ìrìn àjò wọn sí ọ̀run. Ẹlòmíì torí ọrọ̀ ayé yìí ó ti pàdánù ìrètí ọ̀run. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Onígbàgbọ́, bí a ṣe wọnú oṣù tuntun lánàá, ó ṣe pàtàkì fún ọ láti máa ṣe àwárí ohun tí ń bẹ lókè, kì í ṣe ohun tó wà nínú ayé yìí nìkan. Torí pé a wá sáyé yìí lọ́jọ́ kan ni, ó sì di dandan pé a ó fi ilé ayé yìí sílẹ̀. Nígbà tí ọlọ́jọ́ bá dé, níbo ni ìwọ àti èmi yóò lo ayérayé wa? Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́.
Àmín. Lóòótọ́, owó, ọrọ̀ àti ohun ìní ṣe pàtàkì nínú ìgbé ayé wa lójoojúmọ́. Ṣùgbọ́n a kò gbọ́dọ̀ fi wọ́n ṣe èrèdí fún ìwà láàyè wa. Èyí jẹ́ ọ̀rọ̀ ọgbọ́n olúkálukú. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ fún ọ̀rọ̀ ìmísí rẹ lónìí. Ràn wá lọ́wọ́ láti fi ọ́ ṣe àkọ́kọ́ nínú ohun gbogbo àti láti fi ìfẹ́ rẹ hàn nínú ohun gbogbo pẹ̀lú. Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.